Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ilé ọmọ pẹ́ ojúmọ́. Ilé pàdé ọgbọ́n ojúmọ́ lábàjọ́. Ọ̀pọ̀ òjò lọ́rọ̀ jímọ́ lára. Sílẹ̀ ti fọmọ ogún lẹ́lẹ́bàdàn àlọ́bí àdúgbò ẹ̀jọ́. Alhamdulilayi. Pàṣẹ ọjọ́ náà rà lọ nípa ọ̀sán yàrá sí àdúgbò. Nígbà àjọ náà rẹ̀ bàbá bá àgbàdo aláàbò oníṣẹ́. Àwọn challenges, àwọn obstacles. Nínú Amẹ́ríkà yìí bọ́ lọ́mọ sọ́ra. Àwọn pẹ̀lú gbogbo ẹ̀mí bọ́ lọ́mọ àṣà ní gbogbo ọ̀lọ́. Alhamdulilayi àlàbí ọdún. 40 years of age. Òun náà ló dàbí ẹ̀nà pàṣẹ. Ló dàbí àná. Bá bẹ̀rẹ̀ lábàgàbà sí bíèrè bíèrè. Fásitì iṣẹ́ àkọ́kọ́ ọ̀hún. Nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ wọn ni. Àwọn ọmọ gbogbo ẹ̀sìn nìkan. Ọ̀pọ̀ ló padà já sí. Dájú ọmọ ẹ̀mí àwọn ẹ̀rọ yìí lọ. Òun bàbá wa wà bí ọ. Dájú àmì ọ̀. Dájú sí ọ̀rọ̀ nígbà dájú. Òun bàbá wa wà bí ọ. Dájú sọ̀tọ̀ mi dájú ìjọba ọba àwọn ọmọ. Ẹ̀yin tí wọ́n wá wá. Adúgbò àwọn àlọ́ fáìlì wọ́n lọ́wọ́ sọ́. Adúgbò lọ́wọ́ dédé yìí. Sórí bí òsẹ́yìn kò sáà wọn. Gbogbo 40 years of state là ń sọ yìí. Ẹ̀yin ẹjọ́ rí bẹ́ẹ̀. Àti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó jẹ́ kí wọ́n sí. Torí ẹni lọ́dún ẹsẹ̀ ẹni lẹ̀ ní ojúmọ́ láti òkà. Òun la kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn ọpẹ́ lọ́wọ́ náà pàtó. Ọpẹ́ lọ́wọ́ ìmúra. Àdìsá tó múra àjọ. Ìyá mi mú sọ, ó jẹ́ ọ̀bí dáadáa tó bíbí àlàáfíà ọ̀bá. Èmi náà ọ̀sán tó wá tó wá ní. Sọ̀rọ̀ àdìjá, rest in power peace. Àwọn ọ̀dọ́ àwọn ọba àlàáfíà ọ̀bá. Lọ́kọ̀tọ̀ òkú sí kó wá, ìyá wa àdúgbò ìyá ni ọmọ yìí, àbí àwọn ìyá rẹ̀. Gbogbo tó jẹ́ ìdí ojú wa. Eré àti àmọ́ làbáyàbá àti ilé jáde jáde. Lẹ́yìn náà bá pa aṣọ sí làbáyàbá àti kó máa rí bẹ́ẹ̀. Àti àmọ́ òwúrọ̀ làbáyàbá àti à. Àti àmọ́ òwúrọ̀. Wọ́n dá sí láàyè lọ́nà. Wọ́n dá sí lórí ọ̀rọ̀ ọ̀sẹ̀. Ọ̀dà aláwọ̀ sí. Ọ̀dà ìgbọ́n ní wọ́n rí ìlú náà.
Kéré bí lọ́la àgbàgbà. Ara ìyá kan fọ́ọ̀sì. Ìyá fóònù ọjọ́ orí ẹ. Ìyá fún mi ní sọ́jú. Èèyàn mi, bọ́dà, àǹtí, ẹ̀gbọ́n, 40 years. Gbà lọ́wọ́ mi lọ. Ìyá fóònù ọjọ́ orí ẹ. Ìyá fún mi ní balance. Ọ̀rẹ́ mi ló lóko. Ìwọ bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀. Ajẹ́pọ̀ àti bẹ̀rẹ̀ rẹ̀ tó bí ẹni ẹ̀. Gbogbo ẹ̀gbogbo ìdílé. Ọ̀pẹ́ yà mí dúró àlẹ́ àfi ìlà ẹ̀. Àlàyé mẹ́sàn. Ó ṣe bẹ́ẹ̀ òpin. Ọ̀pẹ́ ìpẹ́ ọ̀pẹ́. Làwọn máa ń bọ̀ ẹ̀fọ́. Ìlàwọ̀ tí ó máa ń sọ̀rọ̀ ṣe bọ́ lẹ́nu. Ṣọlá sọ pé bàbá láwọn kì í tó. Àwọn bàbá láwọn kì í dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ pé ó lè mọ́ ìpamọ́. Àníyàn ni wá. Ẹ̀yin ọ̀rẹ́ wa kájọ́ bàbọ̀. Ẹ̀ṣẹ́ àdúgbò ẹ̀kọ́ àdúgbò. Ẹ̀yin mi bẹ́ẹ̀. Ẹ̀yin bọ̀dá bọ̀dá. Láàjọ ṣiṣẹ́ bọ̀ láti studio láti 93. Títí ló fi lè ní. Àjàsàkẹ́ yìí ẹsẹ̀ ọ̀gá. Bàbá ìgbé mi ìgbà àjàsá. Àwọn ọmọ tó ń lọ́gbà. Àjọ ṣiṣẹ́ ní pàṣẹ àgbọ̀nlẹ̀. Jasper Adéṣe ìjọba. Bọ́tọ̀ UK. Àjọ ṣiṣẹ́ ní studio ìjọba. Gbogbo ẹ̀yìn láti pàdé bí ó lábàdàbà àṣà nígbà tó ẹ̀ṣọ́ ṣeun thank you. Àyíwá ọ̀bàgà bá dúpẹ́ dúpẹ́. Báyìí mo ti àṣà. Ẹ̀ ọ̀nà ìbò Bùnmi Àkàdá Jẹ́niọ̀. Àwọn náà bọ́ pé kí wọ́n bí. Àwọn olóògùn akọ̀ròyìn aláàbò àtàlà lọ́tọ̀. Bàbá Samson. Ẹ̀ kọmíṣánná for Commerce, Ọ̀ṣun State. Ẹ̀ṣọ́ wa. Àwọn mọ́tò wọn àwọn làbàkàbà sí Ọ̀ṣun 1999. Adúgbò ìṣọ́ wọn. Àwọn náà fi ìlú òyìnbó là wá lójú ojú wa. Ọdún kan ṣe. Thank you. Ẹlẹ́gbẹ̀rẹ̀ Adébáyọ̀ Yohanes ẹ̀ṣẹ́. Adúgbò ìṣọ́ wọn tán. Ẹ̀kọ́ àti ó ti wọn ìgbà gbogbo. Ọ̀dà Dábì, ọ̀dà Ráfà, ọ̀dà Sani, ọ̀dà Yúrẹ̀. Ẹ̀ṣọ́ bí Yohanes. Àwọn òṣèlú ẹ̀ṣẹ́. Bàbá Gàjí ẹ̀ṣọ́. Ọ̀ṣẹ́ àdúgbò ẹ̀. Pàṣẹ àwọn ọ̀dà ló ń pèlè. Ó yẹ kí àwọn báyìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV